Ẹ káàbọ̀ sórí ìkànnì SMC Dao Yorùbá lórí YouTube. Nínú fídíò yìí ni a ti máa kọ́ yín bí ẹ ṣe lè fi Coinbase Wallet sórí fóònù yín. Láti lè ṣe eléyìí, ẹ lè fi Coinbase Wallet sí orí fóònù yín látòrí Play Store tàbí látòrí App Store. Coinbase Wallet ó jẹ́ wallet tí ẹ lè lò láti lè fi èyíkéyìí coin sí orí ẹ̀. Ìyẹn ni pé láti lè fi pamọ́, ìyẹn store, àbí láti lè dúnàdúrà, ìyẹn buy and sell ní orí ẹ̀ gẹ́gẹ́ bí àwọn wallet tí mo ti kọ́ yín sẹ́yìn. A ti wá sórí Play Store báyìí láti lè wá Coinbase Wallet. Coinbase Exchange wà. Yàtọ̀ láàárín Coinbase Wallet àti Coinbase Wallet, orúkọ yàtọ̀. Tí a bá sì wo logo wọn náà, wọ́n yàtọ̀ náà. Ẹ rí pé tó wà lókè yìí, ó ní onígun mẹ́rin, ìyẹn square shape ní àárín, tí kejì sì ní òdo, ìyẹn circle shape ní àárín rẹ̀. Ẹ jẹ́ kí a open rẹ̀, àti open rẹ̀ báyìí. Lẹ́yìn tí a ti open ẹ̀ tán, ó sọ fún wa we are creating a secret phrase. Ó ní kí a mú seed phrase alákọ̀ọ́kọ́, ìyẹn tí ní word alákọ̀ọ́kọ́, ọ̀rọ̀ alákọ̀ọ́kọ́ àti ọ̀rọ̀ tí ó kányìn. Alákọ̀ọ́kọ́ mi ni èyí tó wà lókè, elite ní ẹlẹ́ẹ̀kejì. Lẹ́yìn ìgbà náà, mo gbọ́ lé button tó wà nísàlẹ̀ tí ó sì bá mi ṣẹ̀dá wallet mi. Lẹ́yìn ìgbà náà, ó ní ká protect wallet wa. A ó gbọ́ lé bí I agree to the terms and conditions and privacy mi. A ó dẹ̀ gbọ́ lórí create password. Create password wa, yà ṣẹ̀dá password. Ó ní kí a mú username tí yóò wù wá láti máa lò. Your username can be, claim your free username. Your user, remember your wallet address is easier. Okay, how it works. Standard wallet address are 42 digits long and difficult to remember. Okay. Ẹ ti rí àwọn àǹfààní tí ó wà níbi username ni ó ń kà fún wa yìí, tó sì jẹ́ pé yóò ràn wá lọ́wọ́ láti lè mọ bí ẹ sì lè wọ inú wallet yín nígbàkúgbà tí ẹ bá fẹ́ wọ̀, láì ṣe mọ̀ wá àwọn nǹkan míì káàkiri. Ó ní easy to remember, ìyẹn pé ó rọrùn láti lè tètè rántí rẹ̀. Ó lọ sí ń ṣẹ̀dá wallet wa lọ́wọ́. Parí. Ó ti ń load báyìí. Yeah, ó ti gbé wa wá sí ojú ewé níbí báyìí. Ó ní kí a fund wallet wa, pé a fi owó sí lórí. A lè fund ẹ̀ pẹ̀lú Ethereum àbí Matic, ká sì gba NFT lọ́fẹ̀ẹ́. Ẹ jẹ́ kí a gbọ́ lórí Fund My Wallet kí a wo nǹkan tí wọ́n ní fún wa. Rí, add Ethereum to get your free NFT. To use dApps, you need a little Ethereum in your wallet. Select how much to buy or transfer. Nǹkan tó sọ fún wa. Bákan náà, a lè lo Matic láti lè ṣe eléyìí. Ó ní transfer from Coinbase, yẹn tí ẹ ká fi owó yẹn ránṣẹ́ láti orí Coinbase Exchange wa. Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún yín pé a ní Coinbase Exchange, a sì ní Coinbase Wallet gẹ́gẹ́ bí ó ṣe wà lókè. Ẹ ti rí. Coinbase is a separate service that lets you buy crypto. Coinbase jẹ́ wallet ọ̀tọ̀ tí ó ràn wá lọ́wọ́ láti ra coin tí ó bá wù wá. Ó ní ká connect àbí ká sign up for an account. Ìyẹn tí a bá fẹ́ lo Coinbase. Ẹ jẹ́ ká padà sẹ́yìn. Lẹ́yìn tí a ti padà sẹ́yìn. Ní báyìí, ẹ jẹ́ kí a wo àwọn nǹkan míì tí a tún lè rí bẹ́ẹ̀, tí a tún lè lo Coinbase wallet wa fún. Tí a bá wòkè, a rí buy, a rí receive. Ẹ jẹ́ kí a gbọ́ lórí receive wò. Ẹ rí, ó ní receive crypto and NFT, your Ethereum address. Tí a bá pẹ́ Ethereum ni a fẹ́ fi ránṣẹ́ sórí ẹ̀. Ó ní your Bitcoin address, tó bá jẹ́ pé Bitcoin ni a fẹ́ fi ránṣẹ́ sí orí rẹ̀. Lẹ́yìn tí a bá ti gbọ́ lé, yóò gbé wa. Tí a bá sì fẹ́ lo coin míì náà, ẹ rí mo ti gbọ́ lé bí copy icon yẹn. Ó gbé, ó sọ pé ó ti copy. Tí a bá fẹ́ lo coin míì náà, ẹ rí tí wọ́n kọ other assets sí. Ibẹ̀ ni a ó ti mú èyí tí ó bá wù wá nínú coin láti fi sí orí rẹ̀. Ẹ rí. Ó jẹ́ bí àárín òun ṣe jẹ́. Tí ẹ bá sì wo ibi Ethereum, ẹ rí pé network mẹ́rin Òun ni ó wà níbẹ̀. Ẹ ní Ethereum, Arbitrum wà níbẹ̀, Smart Chain network wà níbẹ̀ bákan náà. A ní Matic. Ó túmọ̀ sí pé wallet kan, address kan yìí, ẹ lè fi hàn coin tí ó bá wà ní abẹ́ network mẹ́rẹ̀ẹ̀rin tí mo kà sẹ́yìn, ẹ lè fi ránṣẹ́ sí orí ẹ̀. Bákan náà Bitcoin, ó jẹ́ pé Bitcoin nìkan ni ó wà níbẹ̀. Ó wá jẹ́ pé àwọn network tí ẹ fẹ́ fi coin yẹn ránṣẹ́ sí orí kò sí lára àwọn tí wọ́n kọ sókè yìí, ẹ lọ síbi other asset. Ibẹ̀ lẹ ti mú network èyí tí ó bá wù yín. Ó bá jẹ́ Dogecoin, ẹ gbọ́ lórí Doge, ẹ sì copy, ẹ gbọ́ lórí copy láti lè ṣe àdàkọ wallet address yín. Tó bá jẹ́ pé Litecoin náà bákan náà ni ẹ ṣe ṣe, àbí Solana, báyìí náà ni ẹ ṣe ṣe. Ẹ jẹ́ kí a padà sí ẹ̀yìn kí a tún wo àwọn nǹkan míì tí ẹ lè lo wallet yín fún. Ẹ rí network mẹ́rẹ̀ẹ̀rin tí ó wà, tí yín dúró fún, òun ni mo tún fi hàn yín. Ẹ jẹ́ ká padà sẹ́yìn. Lẹ́yìn tí a ti padà sẹ́yìn, ẹ jẹ́ ká tún wo nǹkan tí a tún lè fi Coinbase wallet tí wa ṣe. A gbọ́ lórí settings. Ẹ rí settings bí ẹ láti lè ṣàyípadà orúkọ wallet wa àti àyípadà sí SMC DAO. Báyìí náà ni tí ẹ bá fẹ́ fi wallet míì sí, tí ẹ bá kó ẹni ju wallet kan lọ, ẹ bá ti gbọ́ wọlé, ẹ ṣe àyípadà rẹ̀. Ní ibí, ẹ rí claim a username, team color, dApp connection, so private key, hide address. Ẹ jẹ́ ká lọ sí claim your NFT, I mean username jàre. Ẹ jẹ́ kí a lè fi username tí ó bá wù wá, a lè fi sí. You can only change this once in a year. Ó ní kí ká rí dájú pé a mú èyí tí ó dá, choose wisely, torí pé ẹ̀ẹ̀kan péré lọ́dún la lè ṣàyípadà username wa. Tí a bá fẹ́ ṣe àyípadà, tí a bá fẹ́ fi username sí orí wallet wa. Gẹ́gẹ́ bí a ṣe ṣàlàyé wípé ó ní àwọn àǹfààní tí ó pọ̀, ṣùgbọ́n kì í ṣe dandan ní kí a ṣe bẹ́ẹ̀. Ẹ rí, ẹ jẹ́ kí a lọ síbi explore. Níbi explore yìí ni ẹ ti rí restart your streak quest. Tí ẹ bá sì gbọ́ lé, ẹ rí pé $20, ó ní learn about optimism by swapping, swap Ethereum for USDC. Ó ní kí láti lè rí $20 yẹn, àwọn nǹkan tí a ṣe láti lè jẹ àǹfààní ẹ̀, òun ni ó kọ sí ìsàlẹ̀ yìí. Ó ní swap for USDC, swap ETH yẹn, kí a ṣàyípadà ETH sí USDC, DAI àbí USDT or wrap BTC láti lè jẹ $5 níbi òkè yìí. Láti lè jẹ àwọn yòókù náà ni ẹ ń rí tí wọ́n kọ sí ìsàlẹ̀ yìí tí ẹ sì lè ṣalábàápín nínú ẹ̀ yẹn láti kópa tí ó bá wù yín láti ṣe bẹ́ẹ̀. Request rẹ̀, wọ́n sọ àwọn nǹkan tẹ́sẹ̀. Jẹ́ ká padà sẹ́yìn. Lẹ́yìn tí a bá padà sẹ́yìn, ẹ rí coin, create a watch list, ìyẹn ni pé ẹ lè fi àwọn coin sí abala àbójútó. Àwọn coin tí ẹ bá fẹ́ mọ̀ wò pé ṣé bí wọ́n ṣe ń ṣe dáadáa sí, tí ẹ bá ti fi síbẹ̀. Àbí ẹ kàn ní iṣẹ́ tó máa dààmú wa káàkiri mọ́. Tí ẹ bá ti wá bí watch list, ẹ ó rí àwọn coin tí ẹ ti fi sí abẹ́ watch list. Ẹ rí, mo ti gbọ́ lé àmì ìràwọ̀ yẹn, star yẹn, ó ti fi wọ́n sí abẹ́ watch list. Tí ó bá dẹ̀ sí ní coin tí ẹ fẹ́ fi sábẹ́ watch list, tí ó bá sí nínú àwọn tí wọ́n kọ yìí, bá gbọ́ lórí search icon tí ó wà lókè yẹn, ẹ ó tẹ orúkọ ẹ̀ sí tí ẹ sì ní àǹfààní àti wá jáde láti fi sí abẹ́ watch list yín. Ẹ rí, àwọn tí mo fi sí abẹ́ watch list ni ó ti gbé wá yẹn. Jẹ́ ká lọ síbi NFT, start your streak. Ẹ rí, oríṣiríṣi àrà ni ó wà lọ́wọ́ Coinbase wallet. Gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe ń rí ní ojú fóònù mi. Ẹ ti rí network, oríṣiríṣi NFT tí ẹ rí, free to mint. Ẹ jẹ́ ká mint eléyìí wò torí ọ̀fẹ́ ni. We are minting your NFT. Mo tún ti ṣèdè tẹ́ ẹ̀ gbọ́ rí, mo pé mint. Mint la máa ń lò fún tí ẹ bá fẹ́ ṣe ìdá ìyẹn create NFT tí ẹ sọ pé mint ẹ̀. Ọ̀fẹ́ ni, ẹ̀yin náà lè mint ẹ̀ bí ó bá wù yín láti ṣe bẹ́ẹ̀. Kò tí ì dowó báyìí, ṣùgbọ́n ó ṣe é ṣe kó padà di owó. Ẹ jẹ́ á wá síbí. Ẹ ti rí, Bí abẹ́ browser ní àwa yìí. Ibẹ̀ ni tí ẹ bá fẹ́ ra èyíkéyìí coin, tí ẹ bá fẹ́ ṣe pàṣípàrọ̀ coin, ẹ bá ti wá síbi browser, ibẹ̀ ni ẹ ó ti tẹ òǹgbifọ̀ tó bá wù yín. Òǹgbifọ̀ tí mo dárúkọ níbí, ó mean pé bóyá bí PancakeSwap àbí PooCoin.app àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bí a ti máa ń ra àwọn coin tí ó bá wù wá. Àti ẹ bá ti tẹ sókè, yóò gbé yín lọ sí ibẹ̀ gẹ́gẹ́. Ẹ rí, oríṣiríṣi ni wọ́n ní níbí. Ẹ rí Uniswap, ẹ rí ShibaSwap, oríṣiríṣi ibi tí ẹ ti lè ṣe pàṣípàrọ̀ àbí ṣe àyípadà àbí rà ta coin tí ó bá wù yín, òun ni wọ́n ní níbí. Kódà Coinbase, mo fẹ́ràn wọn púpọ̀ pẹ̀lú àwọn nǹkan tí wọ́n tún fi kún wallet tí wọ́n yìí. Ẹ jẹ́ kí a wá síbi transaction. Ẹ rí i pé ó sọ pé no transaction yet, ìyẹn ni pé kò sí ìdúnadúrà kankan ní orí wallet yìí. Ẹ rí i pé a ṣẹ̀ṣẹ̀ dẹ́ ni. Láti lè ṣe eléyìí, ẹ jẹ́ ká fi wallet mi sí orí wallet wa. Ẹ jẹ́ ká gbọ́ lórí SMC DAO tí ó wà lókè yìí. Lẹ́yìn tí a bá ti gbọ́ wọlé, a ó fi wallet mi láti orí Trust Wallet wa, a ó fi sí orí wallet yìí láti lè fi àwọn transaction gbọ́ wọlé. A gbọ́ lórí add and manage wallet, ibi tí màá ti máa fi wallet mi sí orí rẹ̀. Jẹ́ kí n sáré ṣe eléyìí. Gbọ́ lórí enter recovery phrase, mo ti ń tẹ̀ sí. Mo ti tẹ̀ tán. Èyí tí mo sì ṣe àwọn transaction lórí rẹ̀. Àti mú ẹ ti rí wallet wà ní SMC DAO, address wà ní wallet mo ṣe fi sí. Ẹ jẹ́ ká lọ sí wallet mo ṣe fi sí, kí a wá lọ wo transaction nísìnyí. Ẹ ó rí pé bó bá ṣe tà bá ṣe rà ni yóò gbé wá. Jẹ́ ká lọ síbi transaction báyìí kí a jọ lọ yẹ̀ wò. Ẹ rí Matic wà $0.05 ní Matic tí mo lò kù ní orí wallet yìí. Ẹ bá sì rí, ẹ rí pé $0.05 náà ni balance yẹn, iye tí mo ní. Ẹ jẹ́ ká lọ síbi transaction. Ẹ rí bí mo ṣe ṣe ìdúnàdúrà ni ó gbé wá. Tẹ́yìn náà bá ṣe ìdúnàdúrà lórí wallet yín, yóò gbé wá. Mo lo Arbitrum network, mo lo Matic. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ setting, abẹ́ setting tí a bá fẹ́ mú token allowance, ẹ jẹ́ ká wò. Ìyẹn ni pé àwọn ibi tí wallet wà tí ó sopọ̀ mọ́, tó connect mọ́, ó fún wa láǹfààní àti ṣe kíni, àti lè parẹ́, ìyẹn cancel. Tí a bá fẹ́ kí wallet wa sopọ̀ mọ́ irúfẹ́ network náà àbí irúfẹ́ bí a ti ṣe ìdúnàdúrà náà, nípa gbígbọ́wọ́lé bí revoke. A gbọ́wọ́lé bí revoke yóò parẹ́, tó jẹ́ pé yóò já ìsopọ̀ wallet wa pẹ̀lú irúfẹ́ bóyá ẹ̀rọ ayélujára kan, ìyẹn website. A gbọ́ lórí confirm láti lè ṣe píparẹ́, ìyẹn cancel náà. Ṣùgbọ́n yóò ná wa ní 0.01 Matic. Ẹ rí, a ó tẹ password wa sí, yóò sì parẹ́. Ẹ rí, ó ti revoke access yẹn, ìyẹn ni pé ó ti gba àǹfààní tí wọ́n ní láti lè sopọ̀ mọ́ wallet wa, ó ti parẹ́. Don't have any token allowance. Ẹ ti rí, Coinbase ó dára púpọ̀ fún ìdúnàdúrà àti fún fi kíkó crypto coin wa sí orí rẹ̀. Bákan náà, ẹ lè ṣàyípadà láti light mode sí dark mode. Ẹ rí, mo ti lọ dark mode nísìnyí tí gbogbo ẹ rí bó ṣe dúdú wá, dípò funfun tí ó wà tẹ́lẹ̀. Ìyẹn fún wa láǹfààní láti lè mú mode tí a bá fẹ́. Bóyá tí a bá fẹ́ kí ó funfun rárá bó ṣe funfun tẹ́lẹ̀, a lè gbé wá síbi ọwọ́ dúdú. Ẹ ti rí. Bákan náà, ẹ lè fi àwọn oríṣiríṣi coin tí ó bá wù yín. Bákan náà, èyí tí ẹ bá fẹ́ rí, bá ti gbọ́ lé bí àmì ojú yìí, yóò fi pamọ́. Ìyẹn ni pé yóò hide rẹ̀ sí kúrò lórí wallet yín tí ẹ bá fẹ́ kí èèyàn ó rí. Ẹ bá wá síbi abẹ́ setting, ẹ tún rí, tí ẹ bá fẹ́ tàn padà, mo ti tàn, ó tún ti Gbé wa padà sí ibí. Tí ẹ bá fẹ́ fi coin ránṣẹ́, bá gbọ́ lébi send, ẹ ó tẹ iye tí ẹ bá fẹ́ fi ránṣẹ́ àbí kí ẹ mú èyíkéyìí coin tí ẹ bá fẹ́ fi ránṣẹ́ rí. Gbọ́ lórí Matic, ẹrú Matic kọ́ ni mo fẹ́ fi ránṣẹ́. N ó sì mú èyí tí mo bá fẹ́ fi ránṣẹ́ nínú àwọn coin tí mo ní. Bákan náà, ẹ wá lọ síbi NFT, a pé bẹ́ẹ̀ náà lẹ ti fẹ́ fi kọ ránṣẹ́. Ẹ jẹ́ kí a gbìyànjú pé a fẹ́ 0.01 pé la fẹ́ fi ránṣẹ́. Nígbà náà, a gbọ́ lébi next yẹn. Lẹ́yìn tí a bá gbọ́ lébi next, yóò ní ká fi address tí a bá fẹ́ fi ránṣẹ́ sí, ká fi sí òkè yìí. Lẹ́yìn tí a bá ti tẹ̀ tán, a ó ní àǹfààní àti ṣe bẹ́ẹ̀. Bákan náà, tí a bá ti ṣe àwọn transaction tẹ́lẹ̀, yóò gbé àwọn wallet tí a ti bá ṣe gbé wá sálẹ̀ tí a sì lè mú. Ẹ rí, ó kọ recent addresses. Ẹni a ó ti mú èyí tí a bá fẹ́ fi ránṣẹ́ sínú wọn. Lẹ́yìn tí a bá sì ti mú, yóò gbé wa lọ síbi ìpele tí ó kàn láti lè parí coin fífi ránṣẹ́ náà, ìyẹn transfer, ní ojú ewé tí yóò padà gbé wá fún wa. Ẹ ti rí. Confirm. Tí a bá ti rí dájú pé n ta tẹ̀, ó jẹ́ gẹ́gẹ́, a gbọ́ lébi confirm yẹn tí coin tí a fi ránṣẹ́ tí ó lọ síbi tí a fi ṣọwọ́ sí. Ẹ ti rí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ̀yin tí ẹ bá ti mọ wallet kan lò àti lo àwọn wallet míì kò ní nira fún yín pàápàá. Bákan náà, mo ṣàlàyé fún yín pé ẹ lè bridge láti orí network kan sí orí òmíì. Bákan náà, ẹ lè swap láti orí coin kan sí coin míì ní orí Coinbase wallet. Bákan náà, yóò fún yín láǹfààní láti lè pààrọ̀ coin kan sí òmíì láì ní ṣẹ̀ lọ máa lo àwọn ibi tí a ti máa ń ṣe tẹ́lẹ̀ bíi PancakeSwap àbí PooCoin.app àbí ShibaSwap àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ rí, mo mú Matic, ẹ mú bí choose asset láti lè mú coin kejì tí ẹ fẹ́ ṣe àyípadà Matic sí. Ẹ ti rí, ó rọrùn. Settings náà la tún padà sí. Ẹ jẹ́ kí a tún wo nǹkan tí a ní níbẹ̀. Ẹ jẹ́ ká wo active DApp network, ìyẹn ni pé bí láti lè ṣàyípadà network tí ó wà níbi tí a ti lè ta coin àbí ra coin, ìyẹn tí a ń pè ní decentralized app, DApp, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ lórí Trust Wallet. Ibẹ̀ ni a ó ti ṣàyípadà network tí a fẹ́ kí ó jẹ́ default network, ìyẹn network tí yóò wà ní ìbẹ̀rẹ̀, èyí tí a sì lè ṣàyípadà sí èyí tí a bá fẹ́ lò gangan fún ìdúnàdúrà coin wa. Bákan náà, ẹ lè fi notification, ìyẹn ìtanilólobó tí ẹ bá fẹ́, ẹ lè fi sí ibí. Abẹ́ setting náà ni ẹ ó ti rí. Tí ẹ bá sì ní coin tí ẹ fẹ́ mọ iye owó rẹ̀ pé tó bá ti dé iye kan kó ta yín lólobó, yóò ta yín lólobó. Ẹ rí gẹ́gẹ́ bí mo ṣe bí àpẹẹrẹ BTC àti Ethereum, mo sì sọ pé kó fi price alert kó ta mí lólobó tí ó bá ti lọ òkè àbí ó lọlẹ̀. Ẹ rí, ó rọrùn. Bákan náà, ìwúlò rẹ̀ ó pọ̀ yanturu tó jẹ́ pé tí ẹ̀yin náà bá fẹ́, ẹ lè lò láti lè fi àwọn coin pamọ́ àti láti lè ṣe ìdúnàdúrà èyíkéyìí coin tí ó bá wù yín. Bákan náà, ẹ notification earn up to oríṣiríṣi lẹ ó rí níbẹ̀. Tí ẹ̀yin náà bá sì pinnu àti lò, ẹ rí pé ó rọrùn tí ó sì wúlò púpọ̀ fún ìrìnàjò yín lórí blockchain network àti cryptocurrency. Ẹ má gbàgbé kí ẹ bá wa subscribe sí orí YouTube wa. Bákan náà, ẹ bá wa fẹ́ràn, ìyẹn like fídíò yìí, kí ẹ sì bá wa tẹ notification bell, ìyẹn bí agogo tí ó wà lẹ́gbẹ̀ẹ́ subscribe yẹn. Yóò fún yín láǹfààní tí a bá ti fi fídíò míì léde kí wọ́n ta yín ní olóbó pé fídíò míì ti jáde. Ẹ ṣé, ó dàbọ̀.